Gbogbo wa ní gbogbo ibi tí a bá wà pé a kú bí ojú ọjọ́ bí ó ti ṣe rí. Mo sì kí gbogbo wa ní ìlú Ògbómọ̀ṣọ́ wípé a kú àfi ọmọ ènìyàn ṣe, a kú àfọgbọ́ntò, a kú ìwà àlàáfíà fún ìlú, a kú ìjẹ́ ọmọ ìlú, a kú ìdúró ti òdodo. Ọlọ́run Ọba yóò wo ọlá rẹ̀ bó ṣe ń jẹ́ òun. Gbogbo ohun tí ń jẹ́ àpapọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá nílé lóko lẹ́yìn odi tí wọ́n ń wá àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run Ọba yóò fi àlàáfíà sí ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wọn. Bákan náà, àwọn tí wọ́n ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì ń bá Ògbómọ̀ṣọ́ kẹ́dùn tí ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n wà pẹ̀lú wa. Ogún ìdílé yín kò ní di ti ẹlòmíì. Àwọn àrọ́mọdọ́mọ yín, gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe kalẹ̀ ní ti dáadáa, Ọlọ́run Ọba yóò jẹ́ kí àwọn ọmọ yín ó jẹ́. Ibi tí ó bá kù díẹ̀ káàtó fún ẹnì kọ̀ọ̀kan yín ní gbogbo ààyè ibi tí ẹ bá wà, Ọlọ́run Ọba yóò bá wa tún àárín ibẹ̀ ṣe. Ìbẹ̀rùbojo tó wà ní ọkàn ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ìlú Ògbómọ̀ṣọ́ òun ni wípé à ń sáré kí Ọlọ́run Ọba kí ó má fi ìlú wa gba orúkọ burúkú ní àwùjọ ilẹ̀ Yorùbá, torí pé bí báyìí kò ti ṣe rí, bí dáadáa bá ṣẹlẹ̀ ní ìlú kan náà ni wọ́n máa fi pe ìlú náà, ni wọ́n sì máa fi yin ìlú náà. Bí aburú bá sì tún ṣẹlẹ̀ náà, yóò máa wà nínú ìtàn ni, kò ní tán níbẹ̀. À ń bẹ Ọlọ́run Ọba wípé kí Ọlọ́run Ọba kí ó fi oore sí gbogbo nǹkan tí à ń bá ń ṣe, kí ó má dà wá láàmú, kí ó ṣe dáadáa fún wa, kí ó sì kún wa. Torí pé aburú n tí ẹ̀dá máa ń sá fún ni. Tí ẹ̀dá bá sì kọ̀ tí ò bá sá fún aburú, ẹ̀lúùlú ìní fún gbogbo ẹni tí máa ń wá aburú. Wọ́n ní ẹ̀lúùlú tó fa òjò ni, òun gangan náà ni ó pa. Àwọn Haúsá náà máa ń pa lówe bẹ́ẹ̀, tsuntsun da ya ja ruwa, shi ruwa yake duka. Gbogbo ẹyẹ tó bá pèpè fún òjò pẹ̀lú ògo Ọlọ́run, òun náà lòjò ó pa. Kódà kò sí pé ọba ti hun ilé tí ń gbé, báyìí kò ti ṣe jẹ́, bá fẹ́fẹ́ ọba gbé gbélé náà lọ, yóò kan ní òjò bá ní ààyè ibi tí ó wà. Àwa ń bẹ Ọlọ́run Ọba wípé kí Ọlọ́run Ọba kí ó má jẹ́ kí a fọwọ́ ara wa ká fi pe ìyà fúnra wa. Ẹ̀rù tí à ń sá fún àti tí ń bà wá, òun náà ni wípé a ò fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kí ó gba orúkọ burúkú nínú ìjọ àgbáyé, torí pé orúkọ Ògbómọ̀ṣọ́ ti tàn káàkiri débi pé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹni tí ì ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ gan máa ń wò níwò wípé ha, ìbá sì dá kọjá pé bí irú àwọn ìran yìí ni Ọlọ́run Ọba ni ó dá mi sí, torí oore àti àlùbáríkà tó wà nínú ìṣesí ìlú náà àti àwọn ọmọ ìlú náà ní gbogbo ààyè ibi tí wọ́n bá wà. Èyí tí Ọlọ́run ní kí ó wá rọ́lu ìlú Ògbómọ̀ṣọ́, àwọn ẹni mi tọ́lọ́run ní kájọ wà, kájọ máa jókòó, kájọ máa sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ méjì. Mo ní tí a bá jókòó, tí a bá ronú wò dáadáa, a ó mọ̀ rí pé ó fẹ́ dàbí ẹni pé bí ó dàbí ẹni wípé ìjìyà ẹ̀ṣẹ̀ ni. Ká wá bẹ Ọlọ́run Ọba kí Ọlọ́run Ọba kó ṣe àforíjì fún wa, torí pé àwọn tí wọ́n ń dààmú ìlú yìí, gbogbo wọn pátápátá, wọn ò ju téèyàn máa fi àárọ̀ ọjọ́ kan àbí ọ̀sán ọjọ́ kan àbí ìrọ̀lẹ́ ọjọ́ kan àbálẹ́ ọjọ́ kan lọ rè ká wọn mọ́lé, téèyàn há mọ́ wọn, téèyàn ó sì sọ mọ́ ṣe tó fún wọn, àtowó ni àtọlá ni àti gbogbo nǹkan yóò tán náà bá ní, tí àwọn tó jù wọ́n ló jókòó tì wọ́n, tí wọ́n sì sọ ọ̀rọ̀ wọ́n fẹ́ wọ́n kọ̀, tí wọ́n sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ìyàwó tó yà lọmọ kékeré ń sọ pé kò ní da fẹ́ni tó nà mí. Tí ìyà bá tó ìyà, ọmọ ò fi ahọ́n rẹ̀ yóò fi tọrọ Mẹ́kà, Jerusalem àti nǹkan mèremère fún àwọn òbí ẹ̀ fẹ́ni tó nà. Nígbà tó bá tíyà bá tójú ìyà, Ní ó padà mọ̀ wípé bàbá òun àbá àǹtí òun àbí bọ̀dá òun àbẹ́nìkan òun, ó dàbẹ́ ni pé Mẹ́ka tí ń wù ú lọ tí ń bẹ lọ́hùn tọ́lọ́hun tí ìpè kó rí. Ìgbà náà ni nígbà tí ìyá bá tó ìyá náà mọ̀ sọ pé bàbá mi, bọ̀dá mi, àǹtí mi àbí ìyá mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ lọ sí Mẹ́kà. Ọlọ́run wọlá pé ń tẹ́ ń tọrọ pé ẹ fẹ́ lọ sí Mẹ́kà, Ọlọ́run wọlá bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lè lọ Mẹ́kà, ẹ dákun ẹ má bínú. Torí páwọn náà ti ń tọrọ Mẹ́kà ní tòótọ́, wọ́n sì wọlá bẹ́ẹ̀ wípé tọ ọmọ yìí ti tọrọ fún mi, ẹ jẹ́ kémi náà oògùn kọ́ lọ́wọ́ wọlá ń tọ́ tọrọ fún mi náà, kémi náà fi bùn ìyà tí ń jẹ́ kí n mú kúrò nínú ìyà náà. So náà fi ń sọ pé ìyà ò tó yà ni ọmọ wọn sọ pé kò ní dáa fẹ́ni tó nà mí. Nígbà tí ìyà bá tó ìyà, yóò tún bára wọn ṣe àdúrà fún ẹni tí ó nà ni. Àkọ́kọ́ jùlọ ni mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ kíní kan wípé mo máa ń sọ kíní kan, mo lè ń sọ, mo sì tún tẹnu mọ́. A kì í ṣe ọ̀lẹ, akin ni wá nílùú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a wọra wa lójúkọ̀rọ̀ Yunusa kò débi tó dé yìí, àbí ọ̀rọ̀ Toliat lójú kò débi tó dé yìí. Brọ́dà mi kan, àfáà mi nínú platform wa nínú Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, wọ́n ní kí ló fà tó fà á tí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n kì í fi ń fẹ́ kí wọ́n post wọn wá sí ìlú Ògbómọ̀ṣọ́. Ìtumọ̀ ni pé àwọn tọ́lọ́run bá gbé kúrò l'Ógbómọ̀ṣọ́ tó bá gbé wọn lọ síbòmíì, nígbà tó bá gbọ́ pé nìkan bá ń bọ̀ tó fẹ́ gbé wá sógbómọ̀ṣọ́, ọjẹ́ wọ́nà mú sì yí ọ lọ síbòmíì. Tó bá lọ sógbómọ̀ṣọ́, ibi ó pa ọ́ torí ò lè rí yàn, ò lè rí bribe gbà, ò lè rí nǹkan gidi ṣe, torí pé tí wọ́n bá ti ń kó ẹjọ́ wá sí police station báyìí, níbi tí wọ́n ti ń kọ statement lọ́wọ́ náà, wọ́n ti máa fa ìwé statement náà yàtọ̀ wọn pé ọmọ ẹ̀gbọ́n ni, ọmọ àbúrò ni, ọmọ lágbájá ni. So láàrin ara wọn, ilé kan lé ni, o ò lè rẹ́ni gba promotion lára wọn tá pé o ti mú lágbájá lọ sí kóòtù, mú làkàṣègbè ní sí kóòtù, tó yẹ pé láàrin ọdún kan ó rí iye àwọn numbers kan tó yẹ kó kó lọ sí kóòtù débi pé wọ́n fi mọ́ sọ pé lágbájá ń ṣe iṣẹ́ rẹ̀. Nídìí èyí, ọ̀rọ̀ rẹ̀ gba promotion. Ọlọ́pàá ò lè fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ gba promotion torí wípé Ọlọ́run ní ká wọnú ara wa. Ní àná, ìjẹta àti ìjẹrin ni. Ṣùgbọ́n nígbà tí bàṣẹ̀jẹ́ bọ́ sí wa láàrin láti ara àwọn tó jẹ́ pé ọmọ àlè nínú ìtàn, ọmọ àlè ni wọ́n nínú ìwà, ọmọ àlè ni wọ́n nínú ìṣesí, owó burúkú, owó ẹkún, owó òfò ẹni wọ́n ní lọ́wọ́, tó jẹ́ pé wọn ò ní nǹkan míì tán lè fi ṣe ju pé kán fi pa ìlú lẹ́kún lọ. Wọ́n wá kó sí wa láàrin, wọ́n wá fẹ́ fi agbára Sátánì tó wà lára wọn hàn. Wọ́n wá lọ rèé gbé Èṣù. I'm sorry to put it this way, pé wọ́n lọ rèé gbé Sátánì, wọ́n lọ rèé gbé Sátánì wá nínú àwọn ọmọlẹ́yìn Sátánì, wọ́n gbé wá sí àárín wa. Wọ́n wá dúró tì láti sọ pé kán lè bá a sọ pé Sátánì gbáà làwọn gan fúnra ara wọn. Ta lórí Sátánì lójú? Kò sẹ́ni tó rí lójú. Bẹ́ẹ̀ làwọn náà ti ṣe ń ṣe. Wọ́n operate under the satanic law ni pé tó o bá fẹ́ da nǹkan rú, má fi ojú ara rẹ hàn, fi ojú pamọ́. Nǹkan tó fẹ́ lò láti fi dà lúrú, sọ sí gbòòrò, kọ́ wa mọ ṣe ní remote, kọ́ mọ yí síbi, kọ́ mọ yí síbi. Ẹni tí ń lọ lẹ́ẹ̀mọ́ pariwo, ṣùgbọ́n ẹni tó ń remote rẹ̀ wà níbi tó pamọ́ sí. Gbogbo àwọn tán pamọ́ tí wọ́n wà lẹ́yìn tọ́lé àti láti pé ká máa dàlú Ògbómọ̀ṣọ́ rú, gbogbo ọ̀nà pátápátá, Ọlọ́run bá kò ní ṣe àlàáfíà fún wọn. Gbogbo àwọn tán ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́, mi ò sọ pé èèyàn kan ni o, ẹ mọ́ rò pé èèyàn kan ní dààmú ìlú Ògbómọ̀ṣọ́ o. Àwọn tán ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́ pọ̀ o. Gbogbo wọn pátápátá, tí àlàáfíà bá wà lára wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti àsìkò yìí lọ, kọ́lọ́ ọmọ yọ àlàáfíà ara wọn. Ọlọ́run bò ní jẹ́ kí wọ́n nísinmi, wọn ò sì ní jèrè ọmọ wọn, wọn ò ní jèrè ìgbésí ayé wọn. Ẹni ẹni ní ó padà gba gbogbo nǹkan bá fi àárọ̀, ọ̀sán, alẹ́ tán bá fi ṣe. Ẹ ń dààmú wa l'Ógbómọ̀ṣọ́ náà, ẹ ń dààmú ìlú. Ẹ̀yin lẹ́ẹ̀mọ sòfin mọ́ sùn, ẹ̀yin lẹ́ẹ̀mọ láàmú bá níbi tẹ́gbẹ́ tí ń tó gbé. Ẹnu ọjọ́ mẹ́ta ilẹ̀ ìran olórí burúkú yìí pé kọ́lọ́ọ̀rẹ́ mọ́ sọ pé ẹ dápọ̀, ẹ dápọ̀, ẹ dápọ̀, ẹ fẹ́ kẹ́nìkan kọ́ jà mọ́. Ẹ tún bọ́ sórí, ẹ tún taari àwọn ọmọ yín kán bọ́ sórí Facebook, kán bẹ̀rẹ̀ sí máa bú everybody, wọ́n yàkàyàkà everybody, everybody. Ṣé àlàáfíà lẹ wáyùn àbí sẹ́fẹ́ sọ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ni? Ẹ ò lè sọ pé ẹ ò mọ̀ bẹ́ẹ̀. Èmi ní absorber, èmi bẹ́ẹ̀ ṣe rí mi, mo ní absorber láti máa gba èébú, láti máa gba gbogbo nǹkan tẹ́ bá lẹ̀. Mo ní absorber láti lè máa ṣe.
Let them do it more and more on me, torí pé wọ́n fi máa kó bẹ́yìn ni, torí bọ́n ti ṣe ń ṣe lè mí ń pile ẹ̀jọ́ pé àwọn ọmọ tẹ́ ń ran níṣẹ́ nìyí. Kí ló dé pé mọ̀ sọ̀rọ̀ tó pọ̀ tọ́ nìkan tẹ́ mọ̀ ṣe lẹ́yìn? Ẹlẹ́ẹ̀fẹ́ wàhálà nílùú, ẹ̀yin ọ̀ràn àwọn ọ̀dọ́ ká máa bàlújẹ́ o. Nínú gbogbo tẹ́ sọ, ẹ̀yìn àwọn ọ̀dọ́ ká máa bàlújẹ́ o. Wọ́n sì bọ́ sí Facebook. Àwọn tán lè ṣe kí ní ẹ̀yin lẹ́ fún wọn ló tán fi lọ rí sí registration. Àwọn gan náà feel proud láti máa sọ pé àkókò aníbaba nígbẹ́jọ́ láti pé ká máa dààmú everybody. Ṣé oore nìyẹn? Ṣe wà láàfíà fún Ògbómọ̀ṣọ́? Ẹ ò ní nísìnyí fa. Wàláì, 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 ẹ ti kọ́ ìtàn burúkú kalẹ̀ fúnra yín. Àwọn tọ́lọ̀ ń bá yọ nínú yín tán bá tètè sáré jáde kúrò láàrin yín, àwọn nìkan ni wọ́n lè padà bẹ̀rẹ̀ sí í mọ̀ gbìyànjú láti tún orúkọ ìdílé yín ṣe lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n ẹ̀yin yìí o, ẹ ti bàjẹ́. Nígbà tó yẹ pé ilé tí ò lórúkọ ní kọ́, àtìlẹ̀wá náà kò lórúkọ. Tó bá lórúkọ, ẹ sọ fáyé pé orúkọ tó orúkọ tí ilé yín jẹ́ nìyí l'Ógbómọ̀ṣọ́. Nítorí kọ́ rọ̀ yín lọ́rùn láti máa dàrú nu tó yẹ torúkọ tí ilé yín bá ní orúkọ, tí ilé yín bá ní orúkọ ni tí wọ́n mọ̀ sọ pé atan pẹ̀lú lágbájá, atan pẹ̀lú làkàṣègbè, atan pẹ̀lú kíní ni, tán bá ń kìbọnú ara wọn pé ibi tán gbé titan, tán gbé titan, tí orúkọ ilé yín hàn pẹ̀lú àwọn ilé tí wọ́n tan tó yẹ pé wọ́n mọ̀ wọ́n pé àwọn ní ìpele Ògbómọ̀ṣọ́, àwọn náà l'Ògbómọ̀ṣọ́ ni. Ẹ ò ní máa hu ìwà tẹ́ ń hu yìí, ẹ ò sì ní máa kún ìwà burúkú lọ́wọ́. I'm proudly happy and confirmed and confidently saying it wípé torí pé orúkọ lè yín ọ̀hàn agídí lẹ́ ń fi ń fẹ́ kí orúkọ ilé tó ti hàn kí wọ́n bò wọ́n mọ́lẹ̀, korúkọ tí yín ó bò wọ́n sókè. And bí àṣà sister mi kan, ó ní application tẹ́ ń lò kò pọ̀ ní application yìí, tá bá ti ń kí ọ̀rọ̀ yín bọnú application yẹn, error yóò mọ̀ gbé jáde fún yín, error lọ̀rọ̀ yín ó sì mọ̀ rí. Ẹ ò ní nísinmi, ẹ ò lè ìbéèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn pàdé nísìn nílùú Ògbómọ̀ṣọ́ tí ò ní sọ pé ẹ ti fẹ́ kú, àìsàn ń ṣe yẹn, ò gbádùn. Bẹ́ẹ̀ tí ẹ wà nínú àlàáfíà gan, wọ́n ti sọ pé ẹ gbádùn, ẹ ò sì ní gbádùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́ ò ní gbádùn. Ó tó lè gbọ́tàn ìfẹ́ ẹ ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe lẹ́yìn ikú sàárè ni. Wàláhì azim súnmọ́ bí láhì lẹ́sí láìláì ìlà wà, mi ò fẹ́ kú, kò ní joyè lu, kò ní jẹ joyè lé bàbá rẹ̀. Mo ń sọ fún pé confam ọmọ ọkọ ni mi. Gbogbo ìrìn àjò lẹ́fìrìn láti pé kẹfì tarnish mi, kẹfì bà mí lórúkọ jẹ́, kò wá ṣe ṣe. Ẹ tún wo nonsense tẹ́ ń ṣe yìí ní ìsìn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Ansarudeen. Ìtumọ̀ tí mo fi béèrè nìyẹn wípé eléwo lálábòsí nílùú Ògbómọ̀ṣọ́ láàrin Ansarudeen àti àwọn tó ń pọn tọ́lé àtúkálẹ̀ káàkiri? Láti kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn agbófinró tó wà ní ìlú, tó wà ní Nàìjíríà, àti àwọn tọ́lọ̀ nìkan ti ṣiṣẹ́ agbófinró rí ní Ògbómọ̀ṣọ́, kí ni ọ̀bọ ṣe sórí tí náà kí ò ṣe tẹ́ fi jókòó ti wípé ọ̀rọ̀ Nigerian Police Force, security Nigeria, ó ti di tolówó, tálíkà ò ní right mọ́ ní ìsìn ní Nàìjíríà, most especially nílùú Ògbómọ̀ṣọ́? Even ntọ́wá jẹ́ nǹkan yẹ̀yẹ́ jù tó yẹ káwọn èèyàn akánjókòó kan rorí sí, òun náà ni wípé wọ́n yẹ̀yẹ́ títí tí wọ́n tún yẹ̀yẹ́ AIG nígboro Ògbómọ̀ṣọ́. AIG, bàbá wa AIG Babalọ́lá, wọ́n tún yẹ̀yẹ́ àwọn náà nígboro Ògbómọ̀ṣọ́ pé tó ń ti gbogbo bọ́n ṣe sìn ìlú Nàìjíríà tó àti wàhálà tán ṣe káàkiri, wọ́n tún fi hàn gbogbo ayé pé Nigerian Police Force fi hàn gbogbo ayé fún wa ní ìsìn pé bí bàbá yẹn ṣe ṣe wàhálà tó nílùú ní Nàìjíríà, wípé wọn ò jámọ́ nǹkan kan. Ẹ jẹ́ kí n prove ẹ̀ fún yín. Tí wọ́n bá ní bàbá wa AIG Babalọ́lá tán bá yẹ pé wọ́n bá jámọ́ nǹkan kan ni, as a retired Assistant Inspector General of Police, ọlọ́pàá mélòó ní tẹ̀lé wọn káàkiri? Ibi tí mò ń lọ nìyẹn. Security mélòó lẹ fún wọn tí ń bá wọn kálẹ̀ káàkiri wípé torí in case for his life, to protect him for his family? Àbí ṣé wọn wọ́ọ̀tì láti pé kan fún wọn lọ́lọ́pàá tí wọ́n mọ̀ protect wọn ni? Ok, bóyá wọn wọ mọ́fìtì kálẹ̀ káàkiri, wọn ò wọ aṣọ, wọn ò sì gbébọn kálẹ̀ káàkiri.
Torí a ò rí wọn kán máa wo àárín àwọn èèyàn pẹ̀lú àwọn ọlọ́pàá, pẹ̀lú security, pẹ̀lú bọn, láti fi show wípé tó tún lè fi encourage àwa náà wípé ẹ jẹ́ káwọn ọmọ yẹn lọ sí iṣẹ́ ọlọ́pàá. Tán bá ti dé post AIG, tán bá ti retire gan, síbẹ̀síbẹ̀ wọ́n lọ ọlọ́pàá tí wọ́n máa protect life wọn. Ẹ̀yin ń sọ fún wa pé wọ́n worth láti pé kẹ́ ṣe fún wọn nìyẹn. Ẹ wá rí wípé Yunusa ló worth láti pé kẹ́ ṣe fún an imam, that is tó bá qualify to be an imam náà nìyẹn, an individual. Ẹ wá fún ní ọlọ́pàá tìbọntìbọn kó máa tẹ̀lé káàkiri. Wọn ẹ ò tiẹ̀ bẹ̀rù accidental discharge, pé tí ìbọn bá tó bá ṣe gbùm, tó bá jáde accidentally, tó bá bá ọmọ ọlọ́mọ ní òde àbí lẹ́niwẹ̀, kí ni nǹkan tẹ́ fẹ́ wí? Ẹ wàá sọ pé ẹ ń protect Yunusa Toliat ní ìlú pẹ̀lú ìbọn. At the end of the day, ẹ padà lọ rí sọ pé àwọn kan náà fẹ́ attack ẹ̀, bóyá wọ́n gbé nǹkan wá ni. Ẹ wàá máa sọ pé self defence. Ẹ̀yin gbogbo atẹ́ǹbá wa gbọ́, ẹ bá Ògbómọ̀ṣọ́ káànú nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa. Wọ́n ti ń fi ọ̀rọ̀ bá ṣe ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́ threatening life everybody, threatening of life ni láti mọ̀ pé wọ́n fi ń threatening life ọmọ Ògbómọ̀ṣọ́ ní ìsìn pé it's not safe. Ṣé Tọ́líàtù lè jẹ́ ẹni tó ní ẹ̀gbọ́n, àbúrò, ẹbí tàbí nǹkan kan nílùú Ògbómọ̀ṣọ́ kọ́ mọ́ kó ìbọn kálẹ̀ káàkiri? Kí ló fà tí bàbá wa AIG Babalọ́lá tó fi mọ́ ọkọ́ ọlọ́pàá ká? Ẹ fún wa lésì rẹ̀. He is a retired personnel. Kí ló fà á tí wọ́n fi mọ́ kó káàkiri? Àwọn òní mẹ́lòmíì fi ṣe example gangan, àwọn gan náà ni, torí tó yẹ kí n mú example wọn nípa àwọn gangan bẹ nínú àwọn camp àwọn tó wà lẹ́yìn Yunusa. Kí ló fà á tí wọ́n fi lè advice àwọn tó ń kó kálẹ̀ káàkiri pé this thing is wrong, tó fi jẹ́ pé lójú wọn, as a retired Assistant Inspector General of Police, ẹ lọ sí Zone 11, ẹ rí odidi hall tó wọ́n dedicate fún wọn for his selfless effort and service to humanity in the Nigerian Police Force? Àwọn ni wọn lọ́lọ́pàá tí ń bá wọn kálẹ̀ káàkiri ní ìsìnkú ọmọ ìgbé wọn ká. Well, I can't say bóyá wọ́n ní kán mọ̀ wọ mufti kálẹ̀ káàkiri láìsí ìbọn lára wọn ni, but àwọn ètò gbé kájáde ní ìsìtàn ní kọ́ mọ̀ tẹ̀lé Yunusa kálẹ̀ káàkiri, Toliat ìtàn ní kọ́ mọ̀ tẹ̀lé kálẹ̀ káàkiri, wọ́n ń gbébọn ká, wọ́n sì ń wo àárín àwọn èèyàn pẹ̀lú gò dúdú lójú, pẹ̀lú bọn, wọ́n sì ń dúró ní. What do you now say? Súnmọ́ kí n yẹ níbọn, àbí tó bá lóun níbi tó gbé ti ń sáré pé òun nígbà tẹ́ bá kó alágídí ní ìsìn, tó bá kó pẹ̀lú wọn, tó bá release ìbọn kọ́. Ìmáàmù mélòó ní ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ìmáàmù mélòó ló ń ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá? Kí ló fà á tí mo fi wá sọ fún yín pé ọ̀rọ̀ ọlọ́pàá ní Ògbómọ̀ṣọ́ ó ti di the highest bidder? Bàbá wa AIG Babalọ́lá, afẹ́kẹ́ bá wa ṣiṣẹ́ lé lórí, torí ẹ̀yin lè mọ̀ nípa security, ẹ sì mọ̀ nípa ọlọ́pàá. Ẹ lọ káàkiri débi pé ẹ dé Ondo State ní, ẹ délé Haúsá ní, ẹ dé gbogbo ẹni, ẹ fi ṣiṣẹ́ fún wa nílẹ̀ Nàìjíríà. Kí ni nǹkan tó fà á tẹ́ fi ní kán lọ rí mọ́ kó ọlọ́pàá kan mọ́ kó tẹ̀lé? Èmi ò sọ pé yín precisely. Kí ni nǹkan tó fà á tí ọlọ́pàá fi ní kán mọ́ kó ọlọ́pàá mọ́ tẹ̀lé ìmáàmù káàkiri, tí ọlọ́pàá ò lè tẹ̀lé yín? Life ti yín, a value life ti yín ju ti Yunusa lọ, torí pé ọmọ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé ni yín. Ẹnílé ẹnìnà ẹ lára, kódà bẹ́ẹ̀ ṣe jẹ́ àna tèmi lẹ jẹ́, mi ò lè gbàdúrà kí orí ọfọ yín. Tí orí kan bá fọ yín, kí orí ẹgbẹ̀rún kó sì fọ́rú Yunusa àti gbogbo àwọn tó bá ń tẹ̀lé lórí aburú. Mi ò lè gbàdúrà rẹ̀ fún yín. Kí ló fà á tí ò fi sí protection fún yín, tó yẹ pé Yunusa náà lórí kó protection fún láti fi scare everybody? You know what it takes like make scare yẹn in terms of his heart, his health. Leave that alone. Wọ́n wá tún wá kó àwọn ọmọ kéékèèké kan, wọ́n wá tún wá kó. This time around, we will be bringing the video because ebi tẹ́ ń bọ̀rọ̀ yín dédé tẹ́ ń bọ̀rọ̀ wọn bọ̀ nísìnyí. We want the presidency, Inspector General of Police kan wá wo bọ́n ṣe ń groom àwọn bandits nílùú Ògbómọ̀ṣọ́. They are bandits now. Tẹ́ bá wo bọ́n ti ṣe ń ṣe nínú igbó pẹ̀lú àwọn bandits tó wà ní north, ẹ rí bọ́n ṣe máa lọ in convoy. Convoy ni àwọn bandits north ṣe máa lọ lórí machines, wọ́n máa lọ in twenties, in thirties. Bẹ́ẹ̀ náà ṣe tẹ̀lé Yunusa nílùú Ògbómọ̀ṣọ́. Àtọlọ́kadà tó jẹ́ pé torí owó ló fi jáde, àti tó jẹ́ pé àwọn tó jẹ́ pé die hard wọn ni o, bí wọ́n ṣe ṣe in convoy ni wọ́n fi máa wọ àárín àwọn onínáwó kálẹ̀ káàkiri forcefully, ipe ibi tán bá pè wọ́n àti ibi tí wọ́n pè wọ́n, tí wọ́n kò rí bọ̀, tí wọ́n gànú sí. The question I'm going to ask now nísìnyí pé, ẹ̀yin bàbá wa AIG Babalọ́lá, ẹ mọ̀ nípa security dáadáa, ẹ dẹ̀ mọ̀ what it takes láti pé kéèyàn lọ rí report èèyàn wípé mo fẹ́ ṣe nǹkan, mi ò dẹ̀ fẹ́ rí èèyàn níbẹ̀, mo ń fẹ́ kí n protect life àwọn èèyàn tó wà níbẹ̀, kí nǹkan míì kó tún wá lọ rí gbẹ̀yìn rẹ̀ bọ́, débi pé kí nǹkan tí Yunusa àti àwọn òṣòǹgbẹ rẹ̀ tí wọ́n lọ rí ṣe ní Ansarudeen, débi pé ṣé tí ó bá di pé nǹkan yẹn bá débi pé tẹ̀mí bá bọ́, ṣé a ó mọ̀ ọdún nídòó pé dákun, ẹ má bínú ni? We watch a lot of video tó yẹ pé àwọn èèyàn mọ̀ sọ̀rọ̀ lásán, tí wọ́n mọ̀ bára wọn jà lásán, tó yẹ pé ọ̀rọ̀ lásán ni, tí wọ́n tàrí ara wọn báyìí, tí ó ṣubú, tó yẹ pé ẹ̀mí lọ nìyẹn. Not to talk of pé láàrin ẹni tó ń gbé ìbọn kálẹ̀ káàkiri, tí ẹlòmíì tí ọlọ́pàá bá ń confront èèyàn níwájú, tẹ́nitọ̀ ń bá táwọn ẹlòmíì bá wá ba látẹ̀yìn tán, force ìbọn kúrò lọ́wọ́ rẹ̀ níbi tán ti ń force ẹ̀, tí ìbọn yẹn bá explode nǹkan, à ń sọ fún yín ni. Kí lẹ fẹ́ mọ wí? Accidental discharge náà lẹ́ mọ wí. Àbí ṣe wá rò pé tí irú bẹ́ẹ̀ bá lè ṣẹlẹ̀, ṣé ọlọ́pàá yẹn yóò wá lọ scot free? Tó bá di pé wọ́n bá wá lu ọlọ́pàá pa, àbí lu pa ní, kì í ṣe pé tí ó yè kọ́ni, tí wọ́n lù bàjẹ́, tí ó kú, ṣé àwọn ọlọ́pàá mi ò ní trigger? Tó bá wá trigger, ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Boko Haram ní Borno, tó yẹ pé lórí pé wọ́n pa èèyàn wọn kan ní wàhálà bẹ̀rẹ̀, tọ́lọ́pàá lọ rí pa, torí pé gbogbo ẹbí tó fi escalate bí pé àwọn ẹlòmíì lọ rí back wọn tán fi pè ní Boko Haram, ṣé kò ní bẹ̀rẹ̀ l'Ógbómọ̀ṣọ́? A jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ti ṣẹlẹ̀ nìyẹn, yóò wá ràn káàkiri àwọn ilẹ̀ Yorùbá yòókù. Àwa dákẹ́, àwọn celebrate nonsense, à ń celebrate criminality, à ń celebrate káyà àwọn èèyàn sókè. Ó ti wá di pé òde pé ibi tó bá jẹ́ pé dandan, ibi tó bá lọ òun nìkan ni, tí ẹ bá ti ṣe pé òun nìkan ni, òun ó dẹ̀ fagídí wọlé. Why? Ẹ̀yà Ansarudeen, mo dé báyìí báyìí. This invitation was given to me. Mi ò kí n ganu sóde. This invitation was given to me by Ansarudeen. Wọ́n sì invite Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Aside from wípé personal one tán fún mi, wọ́n tún invite Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. We are waiting for that very day. But mo sọ pé ìmọ́lẹ̀ àti òkùnkùn ni wọn kì í jọ pàdé. Òde tí màá bá jókòó sí, tí Yunusa bá wà ń bẹ̀, I will leave the place for him, because mo mọ̀ pé mo ní hot temper. Tó bá délẹ̀ tó bá pẹ́ bí Yunusa bí tọ́lé àti sẹ́ńsẹ́ l'Ógbómọ̀ṣọ́ ni mo bá fi fẹ́ react, àwọn ọmọ rẹ̀ wò lè gbà mí lẹ̀, wàláhì wọn ò lè gbà á lẹ̀ lọ́wọ́ mi. Mo ti ń kìlọ̀ fún yín. Ọ̀kọ̀ọ̀kan tẹ́ ẹ máa bú mi, ẹ̀rín yín máa pa mí, ẹ̀yin náà máa bú mi, ẹ máa forí pamọ́. Tán bá bí ìyálàyà bàbá ńlá bàbá yín dá bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ máa lọ rí kó mi lọ́nà pẹ̀lú mẹ́ṣẹ́ ẹ dákun, tán bá bí ìyálàyà bàbá ńlá bàbá yín dá, mo fẹ́ kẹ́ tún wá dánwò ní ìsìn, unlike before. Mo fi Ọlọ́run Ọba, mo fi bẹ̀yìn, tí wọ́n bá bí ìyálàyà pọ̀rí mọ́ pọ́pọ̀ bàbá ńlá bàbá ìyálàyà yín dá, bẹ́ẹ̀ ṣe máa kó mi lọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yìn ṣùgbẹ́ṣùgbẹ́, tán bá bí ìyálàyà bàbá ńlá yín dá, ẹ má jẹ́ kí n kọjá tẹ́ pẹ̀lú mẹ́ṣíìnì o, ẹ má sì jẹ́ kí n kọjá tán lórí ẹsẹ̀ mi o. Ẹ wá dúró báyìí pé ṣùgbẹ́ ṣùgbẹ́ ìwọ lọ ń bá wí, tí n bá parí ìyálàyà bàbá ńlá bàbá yín mọ́ yín lára, kẹ́ pè mí lọ́mọ àlè, torí kò sí nǹkan tó pa mí pọ̀ pẹ̀lú bàbá ńlá bàbá yín. Kí ló dé? Ẹ ń dàlúru aṣọ fún yẹn wá di pé ẹ rò pé ẹlẹ́fẹ́ lẹ́yìn fi threaten mi, ẹ rò pé ẹlẹ́fẹ́ lẹ́yìn fi dẹ́rù bà mí nínú ni. You can't do that. We will keep talking until we get our rights. Justice for Ogbomoso land must be. Wọ́n invite wa, we did our diligent findings. À ń bọ̀ wá o. Tó bá jẹ́ pé bá mọ̀ pé Yunusa ń bá ń bọ̀ wá síbẹ̀, ẹ dákun tó lé, ẹ má bínú, a ò ní wá, torí a ò mọ̀ pé a ó overreact láàrin ara wa, yóò sì dá wàhálà lẹ̀, ẹ pa wàhálà dá wàhálà lẹ̀. A ò dẹ̀ ní ṣe, torí tá a bá ṣe bẹ́ẹ̀, nǹkan tẹ́ ẹ̀ mọ̀ wí ni pé torí pé ní Ansarudeen ìní àwọn ọlọ́lá yín ti dìde tán, ti sọ pé àwọn ó gbé mi, wọ́n ó gbé Anímọ̀ṣàhun, wọ́n sì gbé ẹ̀wẹ́. Àfìgbà tán gbé Anímọ̀ṣàhun, àfìgbà tí wọ́n gbé mi, a sì tún wà nílé ẹjọ́ lọ́dọ̀ wọn dí sí yìí. A ó wá jọ wà lóde pẹ̀lú àwọn tó yẹ pé òde ibi tán ti announce pé wọ́n ti gbé mi náà ni màá tún máa lọ, á wà tó jọ jókòó pẹ̀lú àwọn tán láwọn ó gbé mi. No, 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 no. Tó bá jẹ́ pé wọ́n ń bọ̀, we are not coming. Àwọn debate of the day was there. A sọ fáwọn èèyàn wa pé ẹ ní lọ bí kankan, ẹ jẹ́ ká ṣe findings wa. Ẹ̀yin ilé abiná, ẹ̀yin lè fẹ́ jẹ imam, ó sì tọ́ sí yín ni ẹ ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀.
Gbogbo àwọn yòókù tán sáré pé kán mọ́ fi Imam Abdulateef, kán mọ́ fi wọ́n jẹ imam, kán mọ́ fi wọ́n jẹ imam. Ẹbí wọ́n léèrè pé ṣé wọ́n mọ̀ bí Ansarudeen ṣe jẹ́, sánmọ̀ bó ṣe rí, sánmọ̀ bó ṣe bẹ̀rẹ̀. My late senior brother is one of the pioneers of Ansarudeen l'Ógbómọ̀ṣọ́, Bọ̀dá Mọ́ṣúdì, my late senior brother tí mo tẹ̀lé. Go and ask the history. Ẹ lọ rí wo list àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀lú àwọn bàbá, the pioneer imam of Ansarudeen. Mi ò ganu sí nǹkan tí mo mọ̀ ni mo ìtún ṣe findings. Àwọn ọmọ ilé abí iná tí mi pẹ̀lú wọn dájọ́ níjòkó kán lọ béèrè wá tíjọ́ lórí ṣe findings. It is proved right pé àwọn senior brother mi pẹ̀lú àwọn tó jẹ́ àwọn bàbá nígbà náà, wọ́n jọ ṣe lórí ọ̀rọ̀ Ansarudeen kó lè bá develop. Wọ́n wà pẹ̀lú wọn. Yes, àwa bí wọ́n léèrè pé ẹbí ni wá, àna tí tèmi ni wọ́n, àjọ wọnú ara wa. Àwọn jẹ́mọ̀ wa tán bá fẹ́ wá, a ò ní fẹ́ ká ní problem pẹ̀lú anybody, torí oúnjẹ kọ́ làwọn fi ń bọ̀ wá. We must honour invitation. Àní a ò ní wá. Ẹ̀yin èèyàn lágbàáyé, mo fẹ́ kẹ́ mọ́ bá wa gbọ́. A ò ní lọ òde tí Tọ́lé àti bá wà, a ò sì ní lọ òde tí àwọn lọ́lá, àwọn olówó wọn bá wà, tó ra ti mọ̀ pé wọ́n dominate ibẹ̀ yẹn. Dominions ni wọ́n, wọ́n force ara wọn bí èrùn ni wọ́n force ara wọn láti pé wọ́n fẹ́ gbaṣọ́ lára èèyàn ni. A ò ní lọ. We started doing our findings. A bẹ̀rẹ̀ sí máa béèrè. Àwọn bá sọ fún wa pé pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ò invite Toliat pé kó wá. Even from the state, àwọn ti sọ pé Toliat kò gbọdọ̀ wá síbẹ̀ yẹn. Ìgbà tó díjọ́ kínní yẹn, gbogbo èèyàn lágbàáyé, mo fẹ́ kẹ́ mọ́ bá wa gbọ́ bó ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n wá sọ fún wọn pé wọ́n wá pè wá, wọn ní ẹ gbọ́, àwọn ti put law wípé kí Toliat kó má wá sí òde àwọn, kò gbọdọ̀ wá síbi òde àwọn. Àmọ́ torí pé láti pé káwọn lè bá play justice lórí nǹkan tó wà nílẹ̀, tó fi ní sí nínú wípé wọ́n máa sọ pé bóyá àwọn fi hatred fi ṣe ọ̀rọ̀ Yunusa ní Yunus Toliat, ẹ sọ fún imam ìlú tiwa, Habibullah Tijani Ayélára, ẹ sọ fóun náà wípé kó mọ́ wulẹ̀ wá, káwọn méjèèjì kan stay apart, torí pé association group ní Ansarudeen. We now agreed. Èmi ń bẹnu àwọn tó ń pèpè lórí pé we want peace on the land. Mo láwọn voice note nǹkan kan tá à ń jọ ń ṣe lórí platform wa. A ò ní wá, Habibullah, ẹ mọ̀ wá. Àwọn occasion pọ̀ tá a fẹ́ ṣe. A ní wòlímọ̀ léè tí mo ṣe títọ́ mọ́, a ní wòlímọ̀ léè tó ṣe ọmọ aládùúgbò wa tó ń ṣe ṣàhádà fáwọn ọmọ àti wòlímọ̀ àti ṣàhádà, which I just have to be there. Ọmọ wa náà tó ń ṣe award fáwọn tó ṣe dáadáa lórí ẹ̀sìn, we have to be there. Ansarudeen ni ó pọ̀. So what we need to do is, ṣé tó bá jẹ́ pé torí oúnjẹ nìyẹn bá lọ, tó bá jẹ́ kan sí kò ní yó ni kátó pé we are not, a ò ganu sí, à ń respect ara tó pé àjọ wọnú ara wa ni. For this, àwa náà ti excuse ara wa pé a ò ní lọ sí Ansarudeen, ẹ jẹ́ ká lọ síbi òde yòókù. A sọ fáwọn èèyàn, we've now agreed pé a ò ní ṣe. Wọ́n tún confirm fún wa wípé láàárọ̀ ọjọ́ náà pé kẹ́ lè bá mọ̀ báwọn ti ṣe ń sọ̀rọ̀ eyín ìdílé abí iná, ìdílé àwọn imam tí wọ́n jẹ, àwọn ti wà ní monitoring group, monitoring unit àwọn ọlọ́pàá. Àwọn ti inform wọn pé àti ìmáàmù ìlú àti ìmáàmù Dàpọ̀, àwọn ò fẹ́ rí wọn níbi òde àwọn, torí pé àwọn ń fẹ́ àlàáfíà fún òde àwọn. Àwọn ò fẹ́ rí wọn torí èyí tí wọ́n dálẹ̀ lọ́dún tó kọjá ò tí ì tán lẹ́ẹ̀dí sìn. Àwọn ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tí ó ba ẹ̀yẹ àwọn jẹ́. Wọ́n inform apá àwọn ti sọ fáwọn ọlọ́pàá, àwọn DSS nǹkan kan, àwọn security operatives, wọ́n ti wà níbẹ̀. We agreed. Ẹ lọ rí confirm lọ́dọ̀ àwọn ìdílé yẹn. Fẹ́yìn tẹ́ bá mọ̀ pé bá súnmọ́ wọn, àtẹ̀yìn tẹ́ bá wà ní diaspora, tẹ́ jẹ́ pé ẹbí ní àbí ẹ bá mọ̀, ẹ pé wọ́n kẹ́ bí wọ́n lè pè ṣé nǹkan tí Zubairu Muhammed Taofeek wí ní sí só ń purọ́ ni àbí báwo, kẹ́ ẹ lè mọ ọ̀ràn tá à ń gbìyànjú láti yọ kó lọ́rùn ilé abí iná, láti pé ká má fi orúkọ wọn fi dá wàhálà alẹ̀ nílùú wípé níjọ́ tí wọ́n fi ìmáàmù abí iná jẹ ilé lágbájá kú àbí ilé lágbájá ló nípa lára.
Àwa wà very careful lórí kíní yẹn, but àwọn tẹ́ ń wò yìí ò kọ́ wọn kọ́ tí ó bá ṣẹlẹ̀ bí agídí ipá wọn gbọ́dọ̀ wà níbi òde. Ó dàbí ẹni pé àṣàṣì àbí oògùn orí burúkú tí wọ́n ṣe bí towó ní bí tí kíní. Ó dàbí ẹni pé oògùn pé wọ́n ṣàgbọ́dọ̀ máa lọ síbi ìnáwó ń bẹ lára oògùn tí wọ́n ṣe, wọ́n ṣàgbọ́dọ̀ máa dáná fáwọn èèyàn. Ó dàbí ẹni pé ó wà nínú ẹ̀ láti mọ force ara wọn lọ síbi òde àti èyí tán pé wọ́n sí àti kán sá ti ganu sí. Kódà wọ́n bá débi wípé ibi tí wọ́n ti mọ̀ pé ìnáwó bá wà, mo fi Ọlọ́run bá búra fún yín pé wọ́n mọ tètè lọ níbẹ̀ láti lọ rí máa sanwó fáwọn olóde, káwọn ẹni tí wọ́n lọ rí bá wọn wọ́ọ̀kì òde wá pé torí pé káwọn lè bá a lọ sóde. That is the truth of the matter. Wọ́n á sọ fún ẹ pé sọ fáwọn ọlọ́pàá pé kò sẹ́ni kankan tí ó wà. Àwọn náà rẹ̀ ti fara mọ́ pé wọn ò ní wá. Àwa náà sọ fáwọn èèyàn wa pé wọn ò ní wá. Nínú Ansarudeen, aláwọn members Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, prominent prominent ones tó pé wọ́n, they are strong with us, táwọn náà wà pẹ̀lú Ansarudeen. Wọ́n yẹ ti sọ pé tọ̀ ẹnu à ní bínú ni o, àwọn ò pé ìmáàmù, àwọn náà kálukọ́ ọmọ mọ́nítọ̀ tó wà ń bẹ̀. Ọlọ́run wá ní kí àwọn gan náà kan wà nínú àwọn tán yàn wípé wọ́n wà ní géètì pé kò sẹ́ni tí ó wọlé. Wọ́n dẹ̀ ti agree, wọ́n ti block ọ̀nà. But suddenly la gbọ́ pé ariwo sọ ní Ansarudeen, láwọn yẹn bá fi fídíò hàn wá níbi táwa wà lájókòó. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní tọ́lé àti padà ganu sí i, wọ́n force ara wọn wá pẹ̀lú àwọn ọlọ́pàá bọ́n ṣe ń ṣe bọ́n ṣe ń ṣe. But ẹnìkan ń bẹ nínú Ansarudeen tó yẹ pé ẹni tó lè wí tán lè gbọ́ tán lè gbà ní ló ń force pé dandandan tọ́lé a gbọ́dọ̀ wà ń bẹ. Ara àwọn alábòsí ìlú táwọn wípé wọ́n ń dáná bọ̀ wá nídìí lábẹ́nú, wọ́n àmọ́ fẹ̀yìn báwọn wà pẹ̀lú ìlú. Ọlọ́run ní kí jókòó jọ́nà kó máa pe orúkọ wọn jáde kẹ́lẹ́ bá mọ̀ wọn dáadáa. Ẹ béèrè lọ́wọ́ wọn pé the present chairman Ansarudeen, Alhaji Isiaq Agbomojo, he forced Yunusa to come to that, he forced people to accept Yunusa that he must be there. Wọ́n láti force gate yẹn fún láti pé dandandan àfikọ́ wọlé pé láwọn èèyàn rẹ̀. Àwọn igi lẹ́yìn ọgbà rẹ̀ gan náà lè jáde síta gbangba, wọ́n lọ rí jókòó sáàrin àwọn èèyàn ní bẹ́ẹ̀. Wọ́n dúró pé tó bá ti bàjẹ́ tán, káwọn gbẹ̀ǹkùlé káwọn máa lọ ni, torí àwọn gan náà mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ò save pẹ̀lú nǹkan táwọn fẹ́ ṣe. So tó bá gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ níwájú ni wọ́n jókòó sí, tí wọ́n ganu síwájú. I said it. Wọ́n gbé tẹ́lẹ̀ ni wọ́n ganu síwájú ni wọ́n lọ ganu sáàrin ni. Kódà pé tẹ́lẹ̀ gan ni wọ́n mọ̀ sọ fún MC, gbé microphone wá, gbé kíní wá, àwọn ni wọ́n mọ̀ direct òde. Ẹ̀dùn náà, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ̀dùn ní ìsìn, ẹ̀tẹ́ ti dé, ẹ̀tẹ́ ó ti dé. Wọ́n lọ ganu sáàrin ni wọ́n lè ganu síwájú mọ́. Now they force Tolia to be there. Ó wá débi stage yìí pé wọ́n wá ń rán èèyàn sí mísánná tó wà lórí ìjò wípé Tọ́líàtù fẹ́ sọ̀rọ̀, kódà bó bá ṣe pé ìṣẹ́jú 5. Ẹ mọ̀ túmọ̀ tó fẹ́ sọ̀rọ̀ yẹn, torí pé wọ́n ti fẹnu kọ lọ́dún tó kọjá, ó ti bú wọn, ó ti hùwà burúkú sí wọn lọ́dún tó kọjá. We have the tape, torí a gbọ́dọ̀ keep tape yẹn, nítorí ara àwọn tape tó yẹ pé wọ́n fi padà fi gbé wa ni, torí àwọn náà ti announce kan tó gbé wa, but wọ́n sọ pé wọ́n lọ fọlọ́pàá, wọ́n sọ pé wọ́n lọ fi ìbọn pàdé wa kọ́, wọ́n sọ pé wọ́n lọ fi ìbọn pàdé wa pé tá a bá kú ká kú, tá a bá yè ká yè. Wọ́n sọ bẹ́ẹ̀. Ìgbà wọn ti ní wọ́n gbé wa, no, no, we are waiting, we are waiting confidently. Àwòsá à ń wọ̀lú, à ń jáde. Àgbà tó di pé wọ́n padà wá sí nítorí ìbọn dé kí wọ́n fi ìbọn wọn attack mini kidnap tán ṣe pẹ̀lú wa, tán fi gbé wa lọ́tọ̀ọ̀tọ̀. Kí ni nǹkan tó wá fẹ́ ṣẹlẹ̀? Ó wá ń sọ fún ẹ pé kán fún òun ní time, òun fẹ́ sọ̀rọ̀ díẹ̀. Bàbá wa mísánà Ansarudeen, Ọlọ́run bá yóò jẹ́ kẹ́mi yìí ogun, national missioner wọn, wọ́n wá ṣe báyìí, wọ́n ní lá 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 lá, àwọn ò ní gbà kí Toliat kó gbé microphone, ká má ba yẹ̀yẹ́ rẹ̀ wípé wọ́n ṣe síbẹ̀. Ọ̀pá tí wọ́n ti wéra wà ní ẹ̀yìn mọ́mù, ọ̀pá tó wà ń bẹ wọn ní ẹ̀yìn náà fọwọ́ ba ọ̀pá kẹ́lẹ́ bá ya fọ́tò pẹ̀lú ìmáàmù àti gbọ́pá fún ìmáàmù ń ló fi ṣe. Ọ̀tọ̀ ní báwọn ọmọ rẹ̀ wọ́n ṣe gbé lórí social media. Wọ́n tún wá ń bú ìmáàmù tán ẹ̀sẹ̀ yàn wípé kọ́lọ̀ rí mọ́ra rẹ̀ pé ìmáàmù kékeré ni o, páwọn tán fi yan ìmáàmù wọ́n ti fi hàn pé ìmáàmù kékeré ni. Ṣé àwọn ọmọ yìí wà àlàáfíà nílùú báyìí? Wọ́n lọ gbé sórí TikTok, lọ́rọ̀ gbé lórí.
Ẹ sì mọ̀ sọ pé kí wọ́n á dàpọ̀, ṣé bọ́n ṣe dàpọ̀ nu? Ẹ̀yin ní ká máa dàpọ̀, ẹ̀yin rán àwọn ọmọ èèyàn pé ká máa lọ rí máa bú everybody nínú ìlú. Ẹ ò lè wí pé ẹ ò gbọ́. Ẹ ń celebrate rẹ̀ ní ẹ̀rẹ́rìn. As of the time tí mo fi wà online yìí, àwọn ọmọ yẹn tó ti fẹnu kọ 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 káàkiri pẹ̀lú èébú tí wọ́n á pick ẹni wí. Wọ́n pèlè yìí lọ́mọ àlè, wọ́n pèlè yìí ní olórí burúkú, wọ́n pèlè, wọ́n ń dìídì pé orúkọ àwọn ẹni tí wọ́n ń bú ni confidently, torí pé wọ́n ti ní ìgbàgbọ́ pé ẹ ti ní owó tí ẹ ó nálé àwọn lórí lórí aburú. Bí wọ́n ti ṣe ṣe tán fi ganu síbẹ̀ yẹn, tán fi force ara wọn láti wá síbẹ̀ yẹn. Èmi wà ní òde bí táwọn ti ṣe wòlímọ̀ fọmọ wa. Ẹ̀rí wà ń bẹ pẹ̀lú àwọn tá a jókòó pé obìnrin kan ló pè wípé ṣé ẹ ó wá bí àbẹ́ ò wá bí, torí pé ẹni tí ń ṣe wòlímọ̀ ọbẹ̀ yẹn tí lóun ò pé tọ́líàtù wá sóde rẹ̀. Wọ́n padà force ara wọn wá. Dídé tí ó dé with high speed bí àwọn smugglers bọ́n ṣe máa ṣe pẹ̀lú mọ́tò wúúù náà wá tán yípo. Mo fi Ọlọ́run ọba tí mo ń sin, mo fi búra fún yín, ibẹ̀ sọ pẹ̀lú orúkú ni táwọn ọmọ rẹ̀ ń kígbe ṣéégè ṣéwù ṣéégè ṣéwù. Is that Islam? Is that Islam? Bó ṣe ṣe láàrin ẹni ẹ tó dariwo nígbà wọn tó ṣe tán, wọ́n tó ṣe fídíò bí báwọn ṣe wọlé. Ojú ọgbà yìí tì ní pé nu kanáà lẹ gbà wọlé, ojú odò kanáà lẹ mọ̀ gbà wọlé. Wọ́n tún fi pálọ̀ tẹ́ tó fi jókòó, wọ́n tún fi hàn yín pé àga oníkele gbé síbẹ̀ tó signify wípé ẹ̀yin gan ò gbé bẹ́ẹ̀. Ìtẹ́ fi parọ́ fáyé nu fídíò yín náà ni àwọn náà kúkú kọ́ ẹ sáfẹ́ kan fi hàn yín nú fídíò yẹn gan is an evidence that you are living a living of a leader of a bandit with security. Inú kanáà náà gbà wọlé inú odò ní north lọ́dọ̀ ní, I'm sorry, ní nílẹ̀ ní Èkó lọ́dọ̀ wa. Gbogbo ibi tí wọ́n bá ṣe lójú odò báyìí làwọn máa ń pè nǹkan náà, irú bí àwọn ọ̀nà làkà tójú mọ́ àti ìgbẹ́ àti gbòòtán mọ́ inú rẹ̀ lọ́gbà wọlé. Ẹgbẹ́ fídíò yẹn tó fi hàn ayé kan wò ó nígbà tí ẹ sọ̀kalẹ̀ báyìí gbà máa wọlé bọ̀, ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù wọlé, yóò ṣe wá bẹ́ẹ̀ lẹ́rù gbà tó pé lé ìgbẹ́ ni, nígbà tó pé èèyàn lásán lásán ni. Wọ́n ṣe gùn lọ sókè nu tí gbogbo wọn tó wọ́n kọ ní tẹ̀lé tó tẹ̀lé. Ẹ tún fídíò yẹn wò ó wà lórí fídíò kíní tí mo ṣe lánàá, ẹ lọ rèé wò ó. Inú ìgbẹ́ báyìí náà gbà wọnú ilé náà gbà lọ sókè, àga oníke ni wọ́n fi jókòó níbẹ̀. The grand chief imam of àwọn olórí burúkú. Yes, because it's not meant for Ogbomoso land, because it did not belong there, and we will never stop saying it until you do it right. Ìyẹn yẹ̀yẹ́ wa, ń yẹ̀yẹ́ ìlú, ń yẹ̀yẹ́ ọba, ń yẹ̀yẹ́ ẹ̀sìn, ó tún lọ́mọ inú ilé kan nù, ó tún yẹ̀yẹ́ ìdílé náà. Ẹ̀ tún wá dé, ẹ wá tún wá fọ́ọ̀sì lẹ́wà lórí ẹ wá ń jáde torí pé ẹ má jẹ́ ká kúrọ́ tara jẹ yín. Gbogbo ayé à ń ti ń pariwo, à ń pariwo, à ń pariwo. Ẹ gba Ògbómọ̀ṣọ́ lẹ̀ lórí àwọn afagídíjayé tó ń gbé mọ̀kálẹ̀ káàkiri. Torí nǹkan tó yẹ ká mọ̀ sọ báyìí ni pé sún fún mi, sún fún mi ni. Nígbà tó bá dé stage kan tí onítọ̀hún tó bá ti lọ rèé sún, tó bá ti lọ rèé kan ògiri, yóò ta padà o. Nígbà tó bá wá ta padà tán, kò ní ṣe é control mọ́ o. Àwa ò lè ever gbẹ́ nìkan kan dìde pé kó já o. We are crossing very close to 3 years náà ti ń fa kínní yìí bọ̀, almost about 2.5 years. Ẹ ò lè ever rí cases kan látọ̀dọ̀ wa pé apẹ nìkan kẹlẹ́jọ́. Ẹ ò sì lè ever rí ní anywhere wípé wọ́n ní ẹnìkan nínú wa ńlọ nà ọmọ wọn àbí ló ṣe kinní kan ní wọ́n ní case ní police station. Ẹ lọ rí wo gbogbo cases tó wà ní kóòtù, àwọn ni wọ́n ní o. Àwọn ni wọ́n ní gbogbo cases tó wà ní kóòtù o. So I am now telling you that mo ń fi ahọ́n ilé abíiná sọ fún yín pé gbogbo ohun tí Yunusa ṣe níbẹ̀, ilé abíiná ò pé o. Wọn ò ṣàbòsí ìlú o. Nínú Ansaru Díìnì ni àbòsí ti wáyé. Ilé abíiná ò ṣe àbòsí ìlú. Al-Imam Abdullatif, orí òdodo ni wọ́n wà, wọ́n sì dúró di òdodo, wọ́n sì ń ṣe ẹ̀tọ́ wọn lójú ọ̀nà ti tòdodo. Wọn ò sì jẹjẹkújẹ nínú ogun, torí bàbá tó bí wọn náà ó ní nínú invitation. Bàbá tó bí wọn náà is the pioneer imam of Ansarudeen.
Wọn ò fi wọ́n jẹ torí pé bàbá wọn ló ti kọ́kọ́ jẹ, torí pé ìmọ̀ yẹn wà ń bẹ, consistency tún wà lórí nǹkan tí wọ́n ń ṣe ni o. Bàbá Abdulateef Abina is qualified all ramifications láti pé kán wà níbi tí wọ́n wà. À ń fi àsìkò yìí, à ń fi ń rọ̀ wá, à ń fi ń rọ̀ yín láti pé kẹ́ ẹ lọ rèé mọ̀ wípé ìdílé Abina ò invite Tọ́líàtì pàápàá, wọn ò sì gbá láyè wípé kó wá. Agídí ń ló fi ṣe. Táwọn náà bá ní káwọn fagídí ṣe, gbogbo ayé ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Àti bọ́n àti nǹkan kan náà fi ń sáré, àtàwọn thugs tán kó kálẹ̀ káàkiri náà fi ń ṣe tí wọ́n ń ṣe. But torí pé àwa ń sá fún àdúró ti àlàáfíà, à ń sì ń sá fún ká má lose ẹ̀mí anybody láàrin wa ní nǹkan tá a ti mọ sọ ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tá a mọ sọ fún wa pé à ń sá fún ìta ẹ̀jẹ̀ sílẹ̀ kán mọ̀jẹ̀ kó wáyé. Àwọn ń sáré ibi táwọn ọlọ́kan ta ẹ̀jẹ̀ sílẹ̀ ni tó tí wàhálà bá fẹ́ bẹ́lẹ̀ ń kọ̀. À ń rọ̀ wá ní ìsìnkú kẹjẹkẹ lọ rí mọ̀ pé ilé Abina àti Alhaji Abdulateef Abina, wọn ò invite ẹni, wọn ò invite ìmáàmù méjèèjì wá síbẹ̀ yẹn o. Tá a bá wá fẹ́ wádìí pé àwọn eléwo ló invite, ẹ jẹ́ ká lọ rèé béè lọ́wọ́ Alhaji Isiaq Agbọmọjọ. He is the culprit. Àwọn gangan ni wọ́n ti wà nínú àwọn tó ń wá burú fún ìlú Ògbómọ̀ṣọ́. Ìrìn àjò eléyìí ló fi wọ́n hàn dáadáa gédégbé, torí pé gbogbo wọ́n ṣe meeting upon meetings, confam ni mò ń sọ fún yín. Wọ́n ṣe meeting upon meeting tán fi jọ agree wípé wọn ò fẹ́ kẹ́nìkankan náà méjèèjì kan wá. Alhaji Isiaq Agbọmọjọ náà padà force lé òfin lé Ansaru Islam lórí pé kí Tọ́líàt kò fi wá. A ò wá mọ̀ tó bá yẹ kó bá dá wàhálà lẹ̀ sí wọ́n lè defend ẹ̀. Ilé Abí náà ràn wọ́n ní nǹkan tó ń ṣe o. Alhaji wa Abdulateef Abina, wíwé náà wé nira wà ní ọlọ́ọ̀bà kò ní ṣe lóṣù kalẹ̀ yín lórí. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìmọ̀ tó wà lára yín, òdodo tó wà lára yín tẹ̀ ń sọ. Ẹ̀yin ò sọ̀rọ̀ Ìsìláàmù fẹ́ nìkan pé máa bọ̀ wá join Islam. Ẹwà Islam lẹ̀ mú jáde, ẹni tó bá rí kó máa bọ̀ ni. Ẹwà ẹ̀sìn lẹ́ ń fi hàn everybody, ẹni tó bá rí kó máa bọ̀ ni. Ẹ ò fagídí ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ̀sìn fagídí ṣe gbogbo wáàsí tẹ́ ń ṣe. Ẹ̀ ń gbìyànjú láti máa fi Ọlọ́run mọ ẹnì kọ̀ọ̀kan wa ni, láti pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe kí wọ́n mọ tá là ń pè lọ́lọ́run, kí kálukú lè bá àmọ́ bí ti ṣe ń tẹ̀. That is what is there in your sermon ní gbogbo ìgbà, lórí pé ẹ mọ sọ̀rọ̀ lórí unity ni. Kẹ́ ẹ tó di imam lẹ́ ń wá dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́, lẹ́ ń sì ń ṣe wáàzí yín lórí òdodo. Ẹ wá di ìmáàmù tán, n tí mọ múyàn tí mọ fi di rádaràdà tí òfin lè mọ ṣe ntọ́ yẹ lẹ́tọ̀ọ́ lórí ẹ̀tọ́ mọ́, Ọlọ́run ọba kò ní ṣe tiyín bẹ́ẹ̀. Ẹ wọ́n ní ọmọ ò lè bá àkísà ìyá àbí bàbá tó bí kọ́ wá ṣe aṣọ dá. Ẹ jáde nílé eré, ìmọ̀ sì wà ń bẹ̀, ọgbọ́n àti òye àti bá àti ṣe ń ṣayé, Ọlọ́run ní kí wọ́n ti fi kọ́ yín. Wàláhì wàláhì, adab ń bẹ lára gbogbo àwọn tẹ bá mọ̀ tó máa ń jẹ́ àwọn ọmọ inú ilé àbí iná tìyín náà tí à ń rí lára yín, tí à ń fi dúpẹ́ fọlọ́run fún yín. Ọlọ́run ọba kò wá ní ìbàjẹ́ mọ́ yín lára. Ọlọ́run ọba yóò ti kẹ́ lò pẹ́pẹ́pẹ́pẹ́. Tí mo bá sọ fún yín pé mo wà níbẹ̀, mo parọ́ fún yín ni. Àlàáfíà ni mo wá fún ìlú tí ò fi jẹ́ kí n wà níbẹ̀. Wọ́n invite mi ní tòótọ́, wọ́n sì invite ẹgbẹ́ mi. A decide láti pé a ò ní wá síbẹ̀ torí pé a ṣe pẹ̀lú àlàáfíà ni. Àwa bẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba wípé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ sì mọ́ bá wa níládùá pé kí Ọlọ́run ọba kó bá wa fi àlàáfíà sílùú wa tí ń ṣe ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin gan bú fúnra ara yín, ẹ ní ṣe àwọn èèyàn darí. Gbogbo àwọn tó bá sì fẹ́ ṣì yín darí, Ọlọ́run ọba yóò yọ wọ́n kù lára yín. Ọlọ́run ọba kò ní bà nǹkan kan yín jẹ́. Àti ilé àtọ̀nà yín, Ọlọ́run ọba yín fàlùbáríkà sí. Gbogbo abí iná nílé lóko lẹ́yìn odi tẹ́ kí wọn lọ́wọ́ tán fi débi àyè ibi tí wọ́n dé yìí, Ọlọ́run ọba kò ní bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, kò sì ní ba orúkọ ilé abí iná jẹ́, kò ní balẹ̀ lọ́ba níkà jẹ́ o, kò sì ní balẹ̀ everybody wa náà, kò ní bàjẹ́. Lójú ọ̀nà títẹ̀sìn, wọn ò ní forúkọ wa sọ nǹkan tí ò dáa. Nídìí èyí, afẹ́kẹ́ lórí mọ̀ wípé àwọn tí wọ́n ń dáná sí Ògbómọ̀ṣọ́ lára, àwọn náà náà tún ń rán tọ́lé akọ́mọ ṣe tí ń ṣe, àwọn náà náà fún lọ́lọ́pàá tí wọ́n mọ ẹgbẹ́ kálẹ̀ káàkiri láti pé ẹni tó bá súnmọ́ òun báyìí, ní tó bá wù yìí ẹmu balẹ̀ ni, àbí kí ni ìbọn wà fún, kí lọ́tánú rẹ̀ wà fún. Ọlọ́run bá kò ní jẹ́ kí ọmọ ẹnìkankan nínú wa kó bá ọta, àti tọlọ́dẹ ni o, àti tọlọ́pàá ni, àti sọ́jà ni, àbí tẹ́ni wa, kò ní jẹ́ kọ́mọ ẹnìkankan wa kó bá kankan lọ nínú rẹ̀.
Gbogbo àwọn tó bá jẹ́ ní ibi nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá yóò bá wa lé wọn dànù. Wala la hawla wala quwwata illa billahi azim. Kálàáfíà kò mọ báyìí nìkọ̀ọ̀kan wa.